Àṣírí ọ̀rọ̀ tí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olórí oko Nàìjíríà lásìkò yìí, àṣírí ọ̀rọ̀ tí àwọn méjèèjì jọ sọ lásìkò ìpàdé wọn tí wọ́n pàdé ní ìpínlẹ̀ Ògùn, ó mà ti tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, tó sì jẹ́ pé níṣe ló jẹ́ pé ọ̀rọ̀ àwọn bàbá méjèèjì ní ọ̀pọ̀ àwọn olóṣèlú àti àwọn aráàlú ni wọ́n ń sọ tán fi ń jíròrò láàrin ara wọn di àsìkò tí a ṣe àkójọpọ̀ ìròyìn yìí. Kì í ṣe ìròyìn tàbí tuntun mọ́ wípé ìjà àti ọ̀tá pẹ̀lú orogún ó wà láàrin Ọbásanjọ́ àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìjà ọ̀hún ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rárá rárá. Láti ọdún 1999 sọdún 2007 ní ìjà ọ̀hún ti bẹ̀rẹ̀, nítorí àsìkò náà lọ́básanjọ́ ló wà nípò olórí oko Nàìjíríà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ pé àsìkò tá a wí náà ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló wà ní ipò gómìnà ìpínlẹ̀ Èkó. Ṣá o, pẹ̀lú bíjà àwọn méjèèjì bó ṣe wá lágbára tó, lẹ́yìn ìgbà tí wọ́n tún fi ìjọba sílẹ̀ tán kúrò ní ilé ìjọba ní Èkó àti l'Àbújá, níṣe ni ìjà wọn ló sì ń tẹ̀síwájú. Nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sì díje du ipò ààrẹ lọ́dún 2023, níṣe ni Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ níṣe ló tún tako Tinubu, tí ó lọ ṣàtìlẹ́yìn fọ́mọ Ìgbò tó jẹ́ olùdíje lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Ọ̀gbẹ́ni Peter Gregory Obi. Látìgbà náà tí Tinubu ti jáwé olúborí ní Ọbásanjọ́ ò tún gbà tiẹ̀, tó sì jẹ́ wípé gbogbo eléyìí ló wà nílẹ̀ kó tó di páwọn méjèèjì wọ́n pàdé ní ọ̀sẹ̀ tó kọjá, ìyẹn lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, èyí tí í ṣe ọjọ́ kẹrin nínú oṣù kẹrin ọdún 2026, the 4th of April 2026. Ǹjẹ́ ń bo ni wọ́n ti pàdé? Lọ́dọ̀ olórí oko ìpínlẹ̀ Ògùn, Gómìnà Dàpọ̀ Abíọ́dún ni, tó jẹ́ pé òun ló ṣí aṣọ lójú eégún pápákọ̀ òfurufú tuntun tó ṣẹ̀ṣẹ̀ kọ́ sí ìlú Ìpẹ́rù Rẹ́mọ, èyí tó pè ní Gateway International Airport, tó pe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti wá bá a ṣí, tó sì pe Ọbásanjọ́ tóun náà jẹ́ ọmọ ìpínlẹ̀ Ògùn gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn àlejò. Níbẹ̀ làwọn méjèèjì náà ti pàdé tí wọ́n sì parí ìjà, nítorí pé wọ́n kíra wọn dáadáa, wọ́n sì ṣe dáadáa sí ara wọn. Ǹjẹ́ kí wàá ní àwọn méjèèjì jọ sọ gẹ́gẹ́ bí fọ́nrán fídíò àwọn méjèèjì bó ṣe lù síta ìtàwọn èèyàn rí ní kété tí Tinubu tó bọ́lẹ̀ nínú ọkọ̀ òfurufú tó gbé dé ìpínlẹ̀ Ògùn tó sì rí Ọbásanjọ́ ló ti pariwo pé "Ha, bàbá!", tó sì jẹ́ pé wọ̀ ni ló tẹríba mọ́lẹ̀ fún Ọbásanjọ́, tọ́básanjọ́ náà tó sì bá a lọ́wọ́ kó tó di pé wọ́n á jọ dá àpárá. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wọ pé níṣe ni Ọbásanjọ́ ni ló tún ṣe àdúrà ńlá méjì kan fún Tinubu lásìkò ìpàdé wọn. Àdúrà àkọ́kọ́ ni pé ìràwọ̀ ò ní wọ̀kùnkùn. Àdúrà kejì tí wọ́n sì ló ṣe fún Tinubu, èyí tí wọ́n ní Tinubu fi agbára ṣe àmì, ó ní pé ìràwọ̀ ẹ̀ yóò máa tàn títí ayé ni. Tó sì jẹ́ pé ìṣẹ̀lẹ̀ yìí ó dùn mọ́ ọ̀pọ̀ ọmọ Yorùbá tí wọ́n ti ń wà àlàáfíà láàrin àwọn ògo ilẹ̀ Yorùbá méjèèjì tó ti ń wà àlàáfíà láàrin wọn tipẹ́. Ìṣẹ̀lẹ̀ yìí ó dùn mọ́ wọn nínú púpọ̀ púpọ̀.